Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni ìdí nígbà míì tí marriage máa fi ń survive ní ìlú wa, especially Nigeria, tó yẹ pé tá a bá dé òkè òkun bíi London àbí America tí kì í fi ń survive. Ìdí kìíní ni pé òfin kò fi bẹ́ẹ̀ support anybody ní ìlú tá ti wá. Bí èèyàn bá ṣe lówó tó ni ó ṣe máa get away with crimes. Tíyàn bá ṣẹ̀, tó bá lówó, tó bá ti lè lówó tó máa fi bribe àwọn ọlọ́pàá, ìgbà míì ò lè lọ sílé ẹjọ́. And ìdí míì ni nípa obìnrin pé law ò fi bẹ́ẹ̀ support obìnrin. Tí ọkọ àtìyàwó bá jà, tí wọ́n bá pọlọ́pàá, ó lè jẹ́ àwọn ọlọ́pàá ọlọ́pàá ó kí ará àdúgbò pọlọ́pàá. Táwọn ọlọ́pàá bá ti débẹ̀, ẹni tó bá ní upper hand ló máa listen sí, ẹ̀gúnjẹ, ẹni tó bá lè fún wọn lẹ́gùnjẹ ló máa listen sí. Then tradition, especially àwa Yorùbá, wọ́n believe pé ọkùnrin ló nílé. Tí anything bá tiẹ̀ wrong ní Nàìjíríà, ọkùnrin míì ó máa threaten ìyàwó ẹ̀ ni pé òun máa lé lọ àbí òun máa fẹ́ ìyàwó kejì. And ìgbà míì náà, tí ọkùnrin bá báyàn jà, tó ṣèyàn léṣe, tó bá sọ fún àwọn èèyàn ọ̀ká ládùúgbò wa, kò ní ọkọ ẹ̀ ó fọ́ ẹ lójú o, ó yọ eyín ẹ, wọ́n ní a ò máa dúpẹ́, ṣèbí ojú kan ló fọ́. Èyí tó wà ní street kẹta, ó mà kán ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ méjèèjì ni. Nǹkan burúkú ló máa fi ṣe àpèjúwe fún yàn. And a lot of time náà, àwọn obìnrin míì, housewife ni wọ́n, kò sí bó ṣe lè survive tí ọkọ wọn ò bá sí ní life wọn. Wọ́n á máa ronú pé báwo là ń ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ, báwo là ń ṣe fẹ́ san school fees àwọn ọmọ, báwo là ń ṣe fẹ́ gbé oúnjẹ sórí table fún àwọn ọmọ àwọn. So ìdí ìgbà míì, àwọn obìnrin míì máa dúró. Then a lot of times náà, wọ́n tún máa sọ fún wa pé ah, ilé ẹ̀kọ́, ilé ọkọ, ilé ẹ̀kọ́ mà ní o dúró, kó dúró táwọn ọmọ ẹ, má jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe ẹ̀ ṣe gbogbo wàhálà tó ṣe pẹ̀lú ọkọ ẹ, má jẹ́ kó já sásán. Ọlọ́run má yẹ ká fi ẹ̀mí wa dí gbogbo eléyìí. Nítorí ìdí èyí ni àwọn ẹlòmíì ṣe máa ń jókòó sílé ọkọ wọn. Àwọn òbí pàápàá, àwọn especially àwọn ìyá, kò ẹlòmíì, kò sí nǹkan tí ọkọ ẹ lè ṣe fún ẹ, wọ́n máa ní kó máa bẹ ọkọ ẹ ní ọkọ lólórí aya. Báwọn ṣe ṣe fún bàbá ẹ náà nìyẹn, bọ̀ kí ló rí gbà níbẹ̀? Ó ga ni, kí Ọlọ́run má mú wa. Ẹlòmíì, ọkùnrin míì, òun ló ṣe business fún ìyàwó ẹ̀, tó bá ti jà báyìí, máa threaten ẹ̀ ní máa close business yẹn down. So ìbẹ̀rù ìbojo ló máa ń jẹ́ káwọn obìnrin míì jókòó sílé ọkọ, wọn á gba kámú. Ọlọ́run má yẹ ká gba kámú ìyà. Then fear of the unknown, pé báwo la ṣe fẹ́ survive, ìyẹn gangan ni wàhálà tó face a lot of obìnrin ní Nàìjíríà. But coming to abroad is another ball game. Tí wọ́n bá dé ìlú yìí, ìyẹn á rí i pé ìlú yìí, law ó favour obìnrin. O ò lè pe ọlọ́pàá pé ọkọ ẹ̀ nà ẹ̀, kọ́ ní kí ó jẹ́ pé wọ́n ló máa kúrò nílé, ọkùnrin ló máa kúrò nílé, ó tún máa sanwó ilé pàápàá. Then àwọn obìnrin míì náà máa ń láṣejù o, ká má gbàgbé yẹn o. Tó bá ti dé ìlú yìí, àwọn ní law yẹn favour obìnrin, ìwàkuwà ló máa máa wù nínú ilé. Kọkùnrin tó sọ méjì, wọ́n ti sọ mẹ́jọ, tí ó yẹ pé kò bójú mu. And ìgbà míì náà, àwọn ọ̀rẹ́, tí wọ́n bá ń listen sí ọ̀rẹ́ jù, ó máa ń jẹ́ kí marriage má survive nígbà míì ò. Kì í ṣe gbogbo marriage o, especially àwọn obìnrin tá a máa ń fi ọ̀rọ̀ wa lo àwọn ọ̀rẹ́ wa. Ọkọ mi bá mi jà, wọ́n á ní ìwọ ló máa gọ̀, máa ní ojókòó wọn bí ìyá aláyè ọkọ mi kó bá mi ṣe gbogbo orú yẹn o, èmi ò máa gba rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ fọkùnrin o. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ìyí tí wọ́n ń gbà bí one one tenth sí nǹkan tí àwọn ń gbà pẹ̀lú ọkọ wọn ni. Wọ́n á ní àbàbálágbájá kò máa lè bá mi ṣe léyìí. Wọn ò ní lè sọ fún ẹ pé ọkọ wọn pàápàá kò ń sunlé, kò ń gbélé, kò ń tọ́jú ilé. Ìmí ìtẹ̀tún lálẹ́, wọ́n mọ àlè ọkọ wọn. Ọkùnrin mi àtún gbé àlè wá sílé, á ní kó claim right ẹ̀. Àìmọye àlè ló ti bímọ fún ọkùnrin míì níta tíyàwó ẹ̀ kò sí nǹkan tó lè ṣe, wọ́n máa jókòó tì ní. Ṣùgbọ́n àwọn yìí lọ́mọ máa advice ẹ̀ pé èmi ò máa lè gbà á, ọ̀dẹ̀ ni ẹ́, lágbájá ò lè ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. On the other hand náà, àwọn ọkùnrin míì, Wọ́n máa sọ fún ọ̀rẹ́ wọn pé, "Ah, èé, ọ̀rẹ́, ò ń gba gbogbo eléyìí lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìyàwó tèmi ò máa lè ṣe o. Ìyàwó mi tó yẹ pé kí n tó délé á ti sóúnjẹ. Ọlọ́run ló mọ ọjọ́ tí ìyàwó ti sóúnjẹ gbẹ̀yìn nínú ilé." Ah, gbogbo àwọn tó ń sọ pé wọn ò lè gba gbogbo kínní, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìyàwó wọn ló ń control wọn nínú ilé. Ìyàwó pàápàá ní kó kúnlẹ̀, kó káwọ́ sókè, kó dijú bọ̀, wọn ò ní sọ síta. Wọn máa dé tán, wọn máa ṣakọ, "Èmi ò máa lè gbá o. Ah, tó yẹ pé ìyàwó mi ló ṣe lè má ti lé lọ, má ti send ẹ̀ packing. Ta ló fẹ́ gba rédèrèdè rọ́ ló ń pa?" Nítorí ìdí èyí, a lot of reason ni marriage ò kì í fi ń survive. And a lot of times ní obìnrin míì á ṣe rẹ̀ yege, tó bá ti dé ìlú, á wo system, á lọ sí school, á better life ẹ̀, kò ní depend lórí ọkùnrin. So á gba rẹ̀ lẹ̀. Àwọn míì máa ń fi àṣejù sí o, tó yẹ pé Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o, tó máa kó bá ọkọ o, tí ọkọ ò ní ṣe nǹkan kan fún wọn. Ẹlòmíì náà, obìnrin náà, ọkùnrin míì náà, ó máa send ìyàwó ẹ̀, ó máa purọ́ mọ́ pé ẹ ó ṣe lé, ó ṣe lé, torí láti gbóbìnrin míì wọlé. So but táwa dé abroad, ẹ jẹ́ ká fi ọkàn ara wa balẹ̀, ẹ jẹ́ ká assimilate system wọn, ká wò ó pé nǹkan tí mi bá lè gbà kí n má ṣe fún ẹnì kejì mi. Kò sí pé kó má sí ìjà nínú marriage. Ẹ tó máa ń sọ fún yàn pé, "À, èmi pẹ̀lú ọkọ mi ò, smooth sailing ní àjà rírọ́ lónítọ̀hún yẹn pa. Ìjà máa máa wà, bọ̀ kì í ṣe ìjà tó yẹ pé a máa máa nọra wa, tó yẹ pé a máa máa gbé red eye lọ síbi iṣẹ́, ojú á ti pọ́n, èèyàn máa fi róòjù àbí rúùjù àbí kí ló fi ń ṣe, wọ́n máa fi bojú, èèyàn máa purọ́ pé mo fojú gbá ògiri ni. Gbogbo irú eléyìí ò dáa. Wọ́n tiẹ̀ tún lè ṣèyàn léṣe. So tí gbogbo wàhálà yìí bá ti wà, we can seek counseling. Ká lọ fún counseling láti save marriage wa. Tí marriage yóò bá dẹ̀ ṣe save, olúkálùkù lè máa lọ ní ìlú ara wọn. But the best thing láti save marriage ni pé ká wo ìlú yìí, Amẹ́ríkà la wà. A rí nígbà kan náà tí ọkùnrin kan tó lọ móbìnrin wá láti Nàìjíríà, tí nọ́ọ̀sì ló lọ mú wá, ó rán lọ sí school. Ìyẹn ti ṣe nọ́ọ̀sì kékeré, ó wá ṣe RN níbí. Tó gbà tí yẹn kọ́kọ́ dé bí, ó ń gbowó lọ́wọ́ ẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀ fún ìyẹn, ń kówó fún. After a while, ìyẹn náà sọ pé òun ò lè máa kówó fún ẹ. Bí ìjà ṣe ṣẹlẹ̀ nìyẹn. Mi mọ̀ bóyá Chicago àbí nǹkan kan. Ó kúkú pàyàwó yìí. Àwọn ọlọ́pàá dé, wọ́n ní jùbọn sílẹ̀, kò jùbọn sílẹ̀. Báwọn ọlọ́pàá ṣe pa á nìyẹn. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Another one tí mo tún rí ní orí fídíò yìí náà ni obìnrin tí kò mọ̀ pọ́kùn ti fi fídíò sílé. Tọkọ lóun fẹ́ jáde, ó ní kò lè jáde, ló ń pariwo, "Ó ti pa mí, ó ti lù mí o." Má yẹn ó ti fi fídíò sílé, because bí obìnrin ẹ ṣe máa ń ṣe nìyẹn. Woman yìí láti ṣubú sílẹ̀, even ìyá ọkọ ẹ̀ wà lọ́dọ̀ ẹ̀jọ́ yẹn. Ìyá yẹn lóun fẹ́ lọ tọ̀, ó ti ìyá yẹn mọ́nú yàrá ni, ó ní kò lè jáde. Ìgbà tí ọlọ́pàá dé ni ọlọ́pàá ní ọkọ fi fídíò hàn ọlọ́pàá pé bó ṣe máa ń ṣe rè. Táwọn ọlọ́pàá rí fídíò obìnrin yẹn, lọ send packing. Ṣé yẹn dẹ̀ da? Another one náà tí mo rí níjẹta ni ọkùnrin kan tó wà nínú mọ́tò, mi mọ̀ bóyá Haúsá ni, tó láyè sí sóhun pé ìyàwó òun, òun mú wá sí London, £10,000 lòún fi mú débẹ̀. Lájọ tó ti débẹ̀ báyìí, ìka kan ò wọ́ǹdì, àwọn oríṣiríṣi nǹkan tí ò dá ló ń ṣe fóun, pé òun ti jẹ rat poison sìn, pé kò sí nǹkan tí anybody lè ṣe láti save òun, pé òun wà nínú mọ́tò, pé òun máa kú, pé but òun kàn jẹ́ ká mọ nǹkan táwọn obìnrin míì máa ń fojú ọkọ rí ní abroad ni, because tó bá ti dé abroad, ìka kan ò ní wọ̀ wọ́n nídìí mọ́. Wọ́n máa ń ṣe bí ẹni pé kì í ṣe Nàìjà ló ti wá, wọ́n á ti gbàgbé ibi tó ti wá. Ṣé lèyí dáa? Kó dáa. Ẹ ká fúnra wa lọ́kàn balẹ̀. Nǹkan tí a bá lè gbà, ká má ṣe fúnra wa. Gbogbo eléyìí ni kí a fi sí in consideration, àti pàápàá jùlọ àwọn ọmọ tàbí wọ́n ń wò wá náà as well, pé kí bí relationship wa. I will keep on mentioning about this. Àwọn ọmọdé wọ́n ń wò wá nípa relationship wa, so let us respect each other. Ká fẹ́ nǹkan tó dáa fúnra wa. Kò sí pé ká má jà, ààrẹ má jà kankan ò sí. Ẹ má yẹ ká tanra wa. Ẹni tó bá ń sọ fún ẹ pé, "Àánú o, èmi pẹ̀lú ọkọ mi ò kí ń jà," ọ̀rọ̀ ní gbogbo ẹ̀. Ẹ máa máa jà, because even ẹni tó jọ bí nílé kan náà, à ń jà. Ká bá sọ pé ẹni tí yàn kan rèé tí àmọ́ ẹyẹ tó ṣu wá, ta kàn come back, come together láti fẹ́ra wa, definitely ìwà wa máa yàtọ̀ síra wa. We have to learn to tolerate each other, to wish each other well and to respect each other. Communication láti wà important nínú marriage wa. Ká má listen sí àwọn ará àta pé àmì ìlè gbélé mi ìlè gbélé.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń gba gbogbo nǹkan tí wọ́n advice ẹ̀ pé àwọn ò lè gbà. Kí Ọlọ́run Ọba tó ní ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Peace out. Ire o.